Lé ẹrè wá, òun là ń kérò ọ̀nà. Ẹ kú ọjọ́ méjì mẹ́ta láàfin ọba lẹ́tọ̀ ètò ní láàfin ọba. Ìbà lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, ọba ńlá, ọba tó fọba jẹ, ọba tó ní gbogbo ọba ayé níkàáwọ́. Ajúbà lọ́wọ́ rẹ̀, ọba tó jẹ́ ká sì máa rí láàfin ọba mú wa. Ààfin ọba wo là ń mú wa lọ lónìí? Ààfin ọba The Royal Majesty Ọba Joseph Adéwálé Adéwọlé Arójòjòyè II, OFR JP, the Ọwá Ajérò of Ìjerò Kingdom. Ǹjẹ́ níbo ni ààfin Ajérò wà? Ààfin Ajérò wà ní Ìjerò, Ìjerò Local Government ní under Èkìtì State. Ẹ tẹ̀lé mi ká lọ sí ààfin Ajérò kí ẹ wá lọ wo nǹkan tó ṣẹlẹ̀ ní ìlú Ìjerò.
It's Thai Tunes on the beat. It's Thai Tunes on the beat.
Kábíyèsí sà, à á fẹ́ kí ẹ fún wa ní orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Aláyélúwà Ọba Joseph Adébáyọ̀ Adéwọlé, Arójòjòyè kejì, Ọwá Àjèrò, Ìjẹ̀rò Kingdom ní ìpínlẹ̀ Èkìtì.
Kábíyèsí o, àwọn ìbéèrè wa lọ báyìí. Kí ni ọdún tí ẹ máa ń ṣe nínú ìlú yìí tó jẹ́ pé ó jẹ́ ọdún ńlá tí ẹ fẹ́ kí gbogbo ọmọ ìlú yín kí wọ́n máa participate, kí wọ́n máa péjọpọ̀ jọ ṣe, àti àǹfààní tó wà níbẹ̀?
Àwọn ọdún náà ṣe tó pọ̀ láti ṣọdún ìgbàgbọ́ láti ìyẹn Kérésìmesì àti Iléyá, bẹ́ẹ̀ la tún ní àwọn ọdún ìbílẹ̀ wa ètò lágbára tó ṣe pàtàkì nínú àwọn ọdún ìbílẹ̀ wa, ọdún Ògún. Ní oṣù kẹjọ ọdún, August, la sábà máa ń ṣe. Máa ń sábà bẹ̀rẹ̀ bóyá ní ọ̀sẹ̀ kejì ó pẹ́ ju ọ̀sẹ̀ kẹta láàárín oṣù kẹjọ ọdún, August. Bí ọjọ́ 10
It's Thai Tunes on the beat.
tó àsìkò holiday ni fún gbogbo àwọn ènìyàn wa. Àwọn tó wà lóko pàápàá, àwọn àkókò sílẹ̀, àwọn wálé. Àwọn ọmọ wa tó wà nídàálẹ̀ gbé ìlú òyìnbó lásán máa ń wálé dáadáa. Ọdún yẹn máa ń dùn púpọ̀. Àwọn mẹ́ta pàtàkì tó wà ní ọdún yẹn tó fi ń gbà wá ní ọjọ́ 10 láàárín ẹ̀ ní àsìkò láti bọ òrìṣà Ògún.
It's Thai Tunes on the beat.
Ó dẹ̀ nídìí tí àwọn èèyàn wa fi ń bọ Ògún. Àwọn baba ńlá wa gbé kalẹ̀, ló gbé kalẹ̀. Ó dẹ̀ jẹ́ ọdún pàtàkì tí Ìjẹ̀rò sì ń dáadáa. Gbogbo nǹkan tí àwọn èèyàn fi ń gbèjà ara wọn, wọ́n fi ń jagun, ẹ ti mọ̀ pé àwọn nǹkan Ògún ni, àwọn bí ìbọn, bí ọkọ̀, bí àdá, bí gbogbo ẹ̀ Ògún ni. Àwọn baba ńlá wa gbàgbọ́ wípé tí wọ́n bá bọ Ògún, á ràn wọ́n lọ́wọ́.
It's Thai Tunes on the beat.
Òrìṣà yẹn á ràn wọ́n lọ́wọ́ láti jagun àjàyè. Ó dẹ̀ máa rí bẹ́ẹ̀. Ní gbogbo àwọn àgbẹ̀, iṣẹ́ àgbẹ̀ iṣẹ́ pàtàkì tí àwọn èèyàn wa ń ṣe, àtọkùnrin àtobìnrin. Gbogbo nǹkan tá a dẹ̀ fi ń ṣiṣẹ́ àgbẹ̀, nǹkan Ògún ni. Ọkọ́, àdá, àti àtọ̀bẹ. Wọ́n tún gbà pé tó bá bọ Ògún, á tún ràn wọ́n lọ́wọ́ níbi iṣẹ́ àgbẹ̀ tó ń ṣe.
It's Thai Tunes on the beat.
Ògún ò ní pa wọ́n, Ògún lá máa gbè wọ́n. So wọ́n gbé kalẹ̀ bẹ́ẹ̀.
A ní àwọn ìdílé pàtàkì méjì mẹ́ta tó jẹ́ pé àwọn ló ń bọ́ Ògún yẹn gangan fún ọdún wọn. Olóyè ẹ̀sìn àti ìdílé ẹ̀ ló máa ń bọ Ògún fún wa. Olóyè Olóògùn ẹnì kejì àwọn náà máa ń bọ Ògún. Gbogbo àwọn alágbẹ̀dẹ tó wà nílùú máa ń bọ Ògún lásìkò. Àwọn ọdẹ náà máa ń bọ Ògún. Àwọn awakọ̀ lọ́bẹ̀
It's High Tunes on the
náà máa ń bọ Ògún. Àsìkò yìí ní gbogbo ẹ̀ láti bọ òrìṣà Ògún. Ìyẹn làkọ́kọ́. Ìkejì tá a máa ń ṣe láàárín ọdún yìí ni ọdún ìjẹṣu. Iṣu ó ṣe pàtàkì sí wa. Òun la gbà pé ó jẹ́ olórí tá à ń jẹ nítorí pé ara iṣu ni iyán ti wá. Gẹ́gẹ́ bí Èkìtì, iyán ni oúnjẹ wa tó ṣe pàtàkì. Àwa Èkìtì a lè jẹ iyán láàárọ̀, ká jẹ lọ́sàn-án, ká jẹ lálẹ́. Ìjọ́ kan náà kò sí nǹkan tó fi ń ṣe wa. So iṣu yẹn ló jẹ́ bí olórí fún gbogbo oúnjẹ tá à ń jẹ. So iṣu yẹn ó ní pàtàkì tá a máa ń ṣe láàárín ọdún yìí tá à ń pè ní ọdún ìbọṣu. Àárín ọdún Ògún yìí náà la máa ń ṣe. Ìkẹta tí a máa ń ṣe láàárín ọdún Ògún yìí ni ọdún eégún. Ẹ mọ̀ wípé àwọn baba ńlá wa gbà pé àwọn èèyàn wa tó ti kú tó lọ sọ́run, wípé a máa ń yẹ ẹ̀yìn wọn wò, a máa ń rántí wọn.
It's High Tunes on the beat.
Ìgbàgbọ́ àwọn èèyàn wa ni pé àsìkò yìí àwọn tó wà lọ́run náà wọ́n tún máa wá wá àwọn bẹ̀ wá wò. So táwọn eégún bá ti gbé àgọ́ wọn wọ̀, wọ́n sọ fáwọn ará ọ̀run ti dé. Ọjọ́ 7 nìyẹn máa ń gbà tí a máa fi ń ṣe ọdún eégún. So àwọn eégún yẹn, táwọn náà bá ti fẹ́ sọ̀rọ̀, wọ́n á yí òun padà. Ọjọ́ tó bá dé, àá ní àwọn ará ọ̀run dé. Ọjọ́ tí eégún bá máa ikú eégún bá bọ́ sí ọ̀la nítọdún yìí. So a gbà pé àwọn ará ọ̀run tó ń padà sí ọ̀run ó tún dàmọ́dún láti wá bẹ̀ wá wò. So ẹ rí i pé bí mo ṣe kà á yẹn, òun ló ó máa ń dùn, ó dẹ̀ máa ń lárinrin.
Kábíyèsí, ẹ ṣé sà. Ǹjẹ́ ẹ lè sọ ọdún tí ìlú Ìjerò ṣẹ̀ fún wa?
A ò lè sọ ní pàtó torí kò sí àkọọ́lẹ̀ pé particular date. Ṣùgbọ́n nǹkan tí a mọ̀ dáadáa ni pé Ajerò,
It's
ọwọ́ Ajerò, ọ̀kan nínú ọmọ Odùduwà ni, ọ̀kan nínú àwọn ọmọ Odùduwà ni Ajerò. Nínú àwọn méje tó jẹ́ ọmọ Odùduwà tó ṣe pàtàkì, ipò kẹrin ni Ajerò wà nínú wọn. So Ajerò lẹ́gbọ̀n mẹ́ta, ó lẹ́gbọ̀n ní àbúrò mẹ́ta. Nínú ọmọ ìyá wa, mẹ́ta náà ni wá, Alára, Ajerò àti Ọ̀ràngún tó jẹ́ ìyá. Nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà, àárín l'Ajerò ti wá, kò lẹ́gbọ̀n, kò lábúrò. Ìtàn sọ fún wa pé Ajerò àti gbogbo àwọn ọmọ Odùduwà wọ́n gbà wípé káwọn kúrò nífẹ̀, kólúkúlùkù lọ dá ìjọba tiẹ̀ sílẹ̀. Ìgbà gbogbo wa bá wà nífẹ̀, kò lè gbà wá ńbẹ̀. So ìpàdé tí wọ́n ṣe kẹ́yìn láti ibi tí wọ́n ti kúrò nífẹ̀, òun ni wọ́n pè ní ìta Ajerò. Ó dẹ̀ ṣì wà nílé Ifẹ̀ níbi di àsìkò yìí. So ayé ìgbà tá à ń sọ yẹn kò sí àkọọ́lẹ̀ date. Ṣùgbọ́n a gbà wípé gbogbo ẹ̀ nísìnyí ó ti lé ní 1,000 years.
Ẹ ṣé kábíyèsí. Àgbà ò ní tán lórílẹ̀. Nǹkan tí mo fẹ́ béèrè lẹ́yìn ẹ ti dáhùn ẹ̀ papọ̀ mọ́ Eléyìí, mo fẹ́ bẹ̀rẹ̀ pé níbo ni Ìjerò ti ṣẹ̀ wá? Bọ̀ nínú ìdáhùn yẹn, ẹ ti jẹ́ kó yé wa pé Ilé Ifẹ̀ ni Ìjerò ti ṣẹ̀ wá. Ẹ ṣé, àgbà ò ní tán lórílẹ̀. Ìbéèrè kan tó fẹ́ gbẹ̀yìn òun ni pé ní inú gbogbo àwọn ọdún tẹ́ kà pé ẹ̀ ń ṣe, kí ni nǹkan tó jẹ́ àǹfààní ẹ̀ gangan fún gbogbo àwọn ọmọ ìlú yìí?
Well, àǹfààní ẹ̀ ó pọ̀. Àwọn ìlú mìíràn wà tó jẹ́ pé àwọn ọmọ ìlú yẹn, tí wọ́n bá ti jáde nílé, tí wọ́n kì í padà wá sílé mọ́. Tí wọ́n jáde, wọ́n pàdé ara wọn. Ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́ ló ti bẹ̀ jáde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa, irú ọdún báyìí wọ́n pàdé, wọ́n á dẹ̀ fẹ́ra wọn, wọ́n á jọ wà pẹ̀lú so máa ń jẹ́ kí àwọn ọ̀dọ́ gbúròó ara wọn, kán pàdé ara wọn lóòrèkóòrè.
It's High Tunes on the beat.
Ẹlòmíì tiẹ̀ máa ń pride àti jẹ́ pé tó bá wálé, classmate ẹ̀ kúrò ní school ẹ̀ tí ríra, ó wá sọ fún ẹ̀ nígbà náà. So mú ìfẹ́ gbòòrò sí láàárín wọn láti fọwọ́sowọ́pọ̀ fún ìdàgbàsókè.
Òun ni ẹ ti gbọ́ yẹn, gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ ọmọ Ìjerò káàkiri àgbáyé.
It's High Tunes
Wọ́n ní ọmọ tó bá sọ lẹ́nu nǹkan, wọ́n ní àpò ìyà ló so kọ́. Òun la ti gbọ́ lóríṣiríṣi. Kábíyèsí, ọdún yìí ó jẹ́ ọdún kò ń ṣe òòṣà, torí a ti ń da òòṣà, a ti ń da àṣà, a ti ń dà pọ̀ mọ́ ẹ̀sìn. Àṣà ló jẹ́, àbí bàbá? Kò kí ń ṣe òòṣà. Tá a bá ṣe gbàtẹ́gbàdúrà lẹ́ẹ̀kan, mo kíyèsí pé ẹ fi lórúkọ Jésù parí ẹ̀. So eléyìí ò sọ pé ká má lọ church, kò sọ pé ká má kírun. Ẹ jẹ́ kí a máa wálé, ká má sọ àṣà wa nù. À máa rí yín bá, kábíyèsí. Ẹ ṣé, kábíyèsí.
Ní ti tẹ́ sọ, ó yẹ kí n sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀. Torí àwọn kan torí ẹ̀sìn ìgbàgbọ́ àti ti Mùsùlùmí tí wọ́n á sọ pé wọ́n ní nǹkan kan ṣe pẹ̀lú ọdún yìí. Níbí mo ṣe sọ lẹ́ẹ̀kan, a ní àwọn tó jẹ́ pé wọ́n ń bọ Ògún. Ìgbàgbọ́ wọn ó rọ̀ mọ́ púpọ̀ púpọ̀. Láìsí ọdún yìí pàápàá, ìgbà mìíràn máa wà láàfin, ẹlòmíràn á dé, á ní kábíyèsí, wọ́n ní kóun wá sílé, kán bọ Ògún fóun. Màá dẹ̀ bá àwọn sí i, màá ní kán lọ sọ́dọ̀ àwọn tó máa bọ́ fún wọn. Ibi tí ìgbàgbọ́ tí wọ́n rọ̀ mọ́ nìyẹn. Wọ́n ọ̀pọ̀lọpọ̀ tó wá sílé lásìkò yìí ni wọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú òrìṣà Ògún yẹn rárá rárá. Tó jẹ́ pé wíwá tó wá, wọ́n wá gbádùn ni, wọ́n wá dárayá ni, wọ́n wá nájú ni. Eégún bá dẹ̀ jáde, á dá gbogbo èèyàn lárayá. Kò ní pé ìgbàgbọ́ wọn rọ̀ mọ́ ti eégún. Ṣùgbọ́n àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé ìgbàgbọ́ wọn rọ̀ mọ́. Tó jẹ́ pé eégún bá ti bọ́ sóde, wọ́n á máa sọ fún eégún pé àwọn ọdún tó bá máa wá o, kí n ti lówó lọ́wọ́ o, kí n ti kọ́lé o, kí n ti bímọ o, kí n ti níyàwó, kí n ti tó sílé ibòmíràn. Ẹlòmíì á gbé adìyẹ jáde tàbí ewúrẹ́ àpapọ̀ fún ọdún tó kọjá, nǹkan tí mo tọrọ leléyìí, Ọlọ́run dẹ̀ ti ṣe fún òun. So ìgbàgbọ́ olúkúlùkù ibi tó bá rọ̀ mọ́. Gẹ́gẹ́ bí àwa tá a dẹ̀ jẹ́ ọba kan láti gbé ìgbésẹ̀ yìí pé ibikíbi tó oníkálukú bá wà àti nǹkan kí nǹkan tó ń ran oníkálukú lọ́wọ́, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ dí wọn lọ́wọ́ láti débẹ̀.
It's High Tunes on
Láàfin ọba àti lóye, Olúwa dúró tì yín, Olúwa wà pẹ̀lú yín. Ọlọ́run á túbọ̀ máa kọ́ yín mọ̀ ṣe, Ọlọ́run á máa tọ́ yín mọ̀ ṣe. Ọlọ́run á túbọ̀ máa darí yín, Ọlọ́run á máa tọ́ yín sọ́nà. Iṣẹ́ náà ẹ ṣe débi èrè. Nídìí iṣẹ́ yìí ẹ jèrè, ọkàn yín á balẹ̀, inú yín á dùn, ara yín á le, ẹ ṣiṣẹ́ náà débi èrè. Lágbára Ọlọ́run, ẹ ti ń lọ káàkiri, ẹ ní Gbogbo ṣíṣe yìí kò ní bí aráyé nínú. Ọlọ́run máa dúró tì yín. Àlọ́ àti àbọ̀ yín, Ọlọ́run máa pa fún yín. Níbi iṣẹ́ yìí, owó á máa wọlé fún yín, ọrọ̀ á wọlé fún yín, ọlá wọlé fún yín, ọlá wọlé fún yín. Ẹ ṣẹ́gun ọ̀tá, ẹ̀rẹ́yìn òdì, ẹ̀yìn òdì wà láyé kó má lọ. Lágbára Ọlọ́run, ẹ̀yìn ọ̀tá, ẹ ṣẹ́gun ọ̀tá. Àárín lọ́dún àtúrí yín lágbára. Ọkàn yín á balẹ̀. Bẹ́ẹ̀ ló máa rí. Ẹ ṣé.